Àwọn olùkẹ́dùn sì ń tẹ̀síwájú nínú ṣíṣe àbẹ̀wò sílé gómìnà àkọ́kọ́ tí alágbádá fún ìpínlẹ̀ Ògùn, Olóyè Ọlábísí Ọ̀nàbànjọ tó wà ní Ìdẹ̀wọ̀n Arárọ̀mí Ìjẹ̀bú-Òde lẹ́yìn ikú Ìyáàfin Lucia Ọ̀nàbànjọ tó jẹ́ arábìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Anthony Gàdúnà jábọ̀ ròyìn pé lára àwọn àlejò tó kọ́kọ́ lọ sí ilé Olóyè Ọlábísí ni olórí ìmáàmù ti Akilẹ̀ Ìjẹ̀bú, Alhaji Muftadeen Àyànbádéjọ. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ní ìdákẹ́jẹ́jẹ́ ní agbègbè Ìdẹ̀wọ̀n Arárọ̀mí Ìjẹ̀bú-Òde wà bí àwọn olùkẹ́dùn ṣe wá láti ibi láti wá bá ìdílé náà kẹ́dùn fún ìpapòdà aya gómìnà alágbádá àkọ́kọ́ tí a dìbò yàn ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Lucia Ọ̀nàbànjọ tó dágbére fún ayé ní àná. Alága ìgbìmọ̀ ìṣèjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ olóògbé náà, Ìyáàfin Olivia Ọ̀nàbànjọ sọ̀rọ̀ nípa ikú ìyá wọn.
Ẹnu tí bàbá mi decide láti run fún governorship, wọ́n fiṣẹ́ sílẹ̀, wọ́n retire. Wọ́n fẹ́ràn ọkọ wọn púpọ̀, wọ́n dẹ̀ fẹ́ràn àwa ọmọ wọn. Gbogbo life wọn láàrin ọkọ àti àwa ọmọ ni wọ́n ń ṣe. Wọ́n ń jáde, wọ́n ń lọ party, ilé ló máa ń wà, wọ́n ń tọ́jú ọkọ wọn.
Lára àwọn ènìyàn pàtàkì tó kọ́kọ́ ṣe àbẹ̀wò tó fi mọ́ olórí ìmáàmù Akilẹ̀ Ìjẹ̀bú, Alhaji Muftadeen Àyànbádéjọ, nígbà tí wọ́n bá ìdílé náà kẹ́dùn, ó ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí ẹni tí ó nífẹ̀ẹ́ ènìyàn tí ó sì mú àlàáfíà ní ọ̀kúnkúndùn.
Tí awáyé má kú, bó kẹ́mi ṣègùn tó jọkànjọkàn á dópin. Màmá wa, mo rò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bá di wọn láìpẹ́ yẹn, ṣùgbọ́n Ọlọ́run ti mọ òǹkà tó kù fún wọn lẹ́yìn ìjọba di. Ọlọ́run dákun bá aṣọ ọ̀rọ̀ fún wọn.
Bí a ṣe mọ̀ pé kò sí oríire tí ọkọ bá ṣe, ó wà lọ́wọ́ ìyàwó. So period 79 to 83 tí bàbá fi ṣe governor ní Ogun State. So màmá, gbogbo nǹkan tá a lè pè láṣeyọrí tí ọkọ record, ìyàwó náà ló record ẹ̀. Màmá jẹ́ obìnrin rere lọ́dẹ ọkọ.
Olóògbé Olóyè Lucia Ọ̀nàbọ̀wálé Ọ̀nàbànjọ, ẹni tí ó jẹ́ ìyàwó gómìnà ìpínlẹ̀ Ògùn láàrin ọdún 1979 sí ọdún 1983, dágbére fún ayé ní ọmọ ọdún 100 ọdún. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ayọ̀mídé Ògúnkànmí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.